Ìwọ tó lọ fẹ́ dá security lẹ̀, ó ní yẹ̀yẹ́, ó lè wọ́n lọ sí ibi tí àwọn kìnìyẹn yẹn wà nínú gbogbo yín orí yín ọ̀sẹ̀ tó rà yọ́ lọ ibi tí àwọn kìnìyẹn wà. Èmi sọ níbí wa àwọn ọ̀jagun ọmọdé kẹfẹ́ mi ṣòfò àbíkọ́ lọ bá Fúlàní kọ́ lọ pa Fúlàní tẹ́ lọ bá gẹ̀gán òfò lásán ni. Tí ì bá ṣe pé bọ́yá àwọn náà gọ àti nítorí àwọn kan tí ń dá ṣe tó bá gbé yín lọ ní ẹjọ́ ẹ sẹ́wọ̀n tẹ́lẹ̀ jáde bẹ̀. DSS wàá fìbọn kẹ́mi lé ìwọ́n tó lọ́ọ́ lọ́ọ́ rè bá àwọn kìnìún tá ló mú ọ lẹ̀ gọ́ọ̀nà ò mú ọ lẹ̀ lọ bá wọn nù gbó àwọn náà múlẹ̀ inú igbó. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ ojú ọ̀nà rẹ̀? Tó bá ti mọ bí wọ́n wà, lọ mú wọn kó mú wọn wá, kó bá bá wọn wá. Tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, tó láwọn ọmọ tí ń bẹ́ ń bẹ́ wọ́n lé pa wọn pa àwọn ọmọ wọn. Ọ̀rọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì sọ tí kò bá lákẹ́ ìmú ni kí DSS àbí ọlọ́pàá kọ́ lọ bá wọn kọ́ pa wọn ọmọ wọn wọ ọgbọ́n wo làwọn lè lò. Ó ní olè lọ́bẹ̀ pé bọ́ọ̀bù wọn kò jọ lójú, ìbọn wọn kò jọ lójú. Níjọ́ tí DSS wá bá ọ ní ilé rẹ̀ ń bàdàn bẹ́ẹ̀ yẹn, ebi bẹ́ẹ̀ náà ni ẹ múná tó fi fún fẹ́ǹsì sànù. Ìbọn yẹn ràn ọ́, ọ̀ràn gbogbo àwọn ọmọ rẹ̀ tí ń bẹ́ ń bẹ́ ẹni tí ọ̀sà ìbọn ràn wọ́n ṣé ìbọn àwọn èyí wá lójú àánú bíi ti DSS. DSS tún sọ ìbọn yìí àwọn tó wá mú ọ wọ ọ̀daràn. Àwọn èsè irú ọ̀daràn báwọn àpààyàn security wọ̀ pààyàn rí. Ìwọ pa Fúlàní, ó tún kó màlúù wọn. Tó ẹ̀ báwọn bá fẹ́ lọ operate báyìí, a máa lọ mú àwọn Fúlàní láàyè, á sì fi yẹn lọ́lọ́pàá lọ́wọ́. Ọlọ́pàá ní wàá sọ ntọ́nà wọn bá jẹ mọ́ ẹ àwọn àna wọn àbá pa àwọn àṣírí. Ọ̀ wá rí èmi ọ̀sọ̀ lọ́rọ̀ èmi ò lè lọ bá wọn bó ti ń wà wọn o. Àmọ́ ká pé bọ̀ bá ràn wọn nínú bó ti ń wà wọn, ọlọ́pàá wá fẹ́ lọ bá wọn, àbí DSS fẹ́ lọ bá wọn, àbí civil defence fẹ́ lọ rí bá wọn, wọ́n wá àpèsè àwọn ọ̀sán tí mo fi ràn wọ́n. Kò sí onítọ̀hún tó bá níbọn kankan ọ̀ràn òun, wàláhì tàlá sọ́mọ́ bí láì làdé láì láwù àbí tí o bá ṣe ọmọ ọkọ̀ tààwọ̀ nù. Àwọn kápẹ́jọba lọ́fẹ́ yìnbọn wọn wá ní kọ̀ọ̀rọ̀ á sọ tí ó fi ràn yóò sì ràn. Tó bá gbé bàlá àgàn lọ́wọ́, kápẹ́jọba bá òfin bá fún aláyè yọ ọ̀ràn àdá wọn náà sọ ládàá kan ọ̀ràn àwọn aláà sọ ládàá torí a máa hàbà ní ojú sẹ́mà tá a bá wà ń bẹ́ ọ̀gbọ́dọ̀ hàbà. Àwọn òsà àwọn ọmọ rẹ̀ wọ́n á sá lọ ní. Ọba tó ní màlẹ́kà làwọn bá ṣe lọ bí gbogbo ẹni ó sọ bí sìrì bí ìbílẹ̀ rè eléegun bí ìbílẹ̀ rè olóòsà bí ìbílẹ̀ rè àwọn tẹ́ ń jánu yìí o. Ọ̀nà sàlẹ̀ ní ẹ tó bá ṣe oògùn wá aráwò náà ló sọ oògùn fún ẹ wá lọ bí ẹ tó sọ oògùn fún ọ lẹ́ẹ̀kúta ní pẹ̀ta àwọn olùlọ́sọ̀ fún àwọn tó gùn ìran ta ló ń bá yín ṣeré àwọn ẹgbẹ́ yín ṣé ẹ̀yìn nílà káyìí tí ń jánu tí ń jánu tí ń jábọ́ wọ́n bù sí wọn láwọn olóṣèlú olóṣèlú ní bẹ́ẹ̀ níbi èyí ṣé ṣe tó fún yín olóṣèlú máa ó lè ní tọ́ọ̀kì tiẹ̀ tí ń lò, ṣùgbọ́n olóṣèlú ní àmọ́ akóyàn báyìí. Ẹ bàbá tó kóyàn yẹn kò ní ẹ reality tá a mọ̀ rí. Ẹ máa wo sẹ́wọ̀n bọ́ pẹ́sẹ̀ wọn, over 90% rẹ̀ ló súnmọ́ gbó tàbí kó súnmọ́ bọ́dà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ètò ẹ bá rí tọ́ bá wọnú ìgboro, àwọn tí wọ́n ń jánu ní kẹbi léèrè ta nínú yín tọ́kàn fẹ́ lu ṣẹlẹ̀, tọ́kàn fẹ́ kó àwọn ọmọ ọlọ́mọ pamọ́. DSS lọ ṣiṣẹ́ yín, àṣírí yóò sì túbọ̀ yóò àṣírí yóò tú.